Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀? Irú ẹ̀sìn wo ni President of Nigeria tún lọ ṣe ní ayeyeyeyeye ní Portugal? Ah, ẹ jẹjẹ gbé kọ. Yes, ẹ má bínú, ọrọ̀ ajé ni. Now, ṣé bí President of Nigeria bó ṣe máa ṣẹ̀ sí àgbáyé rè? Ah, irú kí la kò sí Nàìjíríà yé yọ? Bàbá Tinubu ṣe wá mú ẹ̀sìn yẹn dúró nítòsí, ó tún wá lọ náwó mú ẹ̀sìn ní odidi Portugal náà lọ. Odidi Portugal náà lọ ni bàbá Tinubu tún ti lọ náwó mú ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ yọmọ Nàìjíríà? And a lot of people dey mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀. A lot of people mọ̀ wípé rẹ́rẹ́ wú nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, kí n já yín sí, ká bá mi ṣí ètò, kí oníkálukú wa ká lè máa mọ̀ wípé there is fire on the mountain. Tí fire yìí bá dé bẹ̀rẹ̀ sí ní jó, igi dá, ẹyẹ fò. Òun ni gbogbo àwọn tẹgbẹ́ mi lé ní Nàìjíríà tẹ̀rọ bẹ́ẹ̀ léèyàn Nàìjíríà wọ̀nyẹn. Òun ni gbogbo àwọn olórí yẹn, igi dá, ẹyẹ fò ni wọ́n. Nígbà tí bàbá Tinubu tún máa náwó mú ẹ̀sìn Awórò, tó tún wà lọ́nà mú lódìdí Portugal, ẹ wọ́n wo bó ṣe fi bàbá Tinubu ṣe ẹ̀sìn. Ah, kábíyèsí Elédùmarè! Ṣé gbogbo wa la rántí wípé àwọn Nigeria Army wọ́n lọ land ní Burkina Faso pẹ̀lú plane wọn? Wọ́n lọ land ní Burkina Faso. Nígbà tí President Traoré tó ránṣẹ́ pé bàbá Tinubu wípé kí làwọn ọmọ ogun ẹ, kí ló wá ṣe lọ́dọ̀ mi? Ẹ̀yẹ́ èèyàn, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ ti tú síta ohun tó ṣẹlẹ̀. Bàbá Tinubu ní mistake ní bíbà tí wọ́n bà sí Burkina Faso, pé Portugal ni wọ́n lọ, wípé àwọn àti Portugal làwọn jọ ní ọ̀rọ̀, ibẹ̀ làwọn rán àwọn ẹ̀ṣọ́ ààbò yẹn pẹ̀lú warplane yẹn, pé Portugal ni wọ́n lọ. Ṣé sì mọ̀ pé Traoré, ọ̀dọ́mọdé ọlọ́pọlọ pípé, Traoré ò ṣe mí ní kò ṣe méjì. Traoré ti ránṣẹ́ sí ìjọba Portugal. Ìjọba Portugal bá jẹ́wọ́ pé irọ́ ńlá ni o. Meanwhile, any plane tó bá fẹ́ bà sí orílẹ̀-èdè kan, wọ́n gbọ́dọ̀ fún wọn ní permit pé yes, ẹ free, ẹ bà. Ṣùgbọ́n ti Nàìjíríà tó lọ bà sí Burkina Faso, no permit, no information wípé plane wa ń bọ̀ o, ó máa bà sọ́dọ̀ yìí o. Tẹ́lẹ̀, Nàìjíríà government kọ́kọ́ ṣe parọ́ wípé wọ́n ṣe mistake ni, wípé kankan ló ṣẹlẹ̀ lọ́ṣẹ̀ sáré land síbẹ̀. Nísìn, nígbà tó di bóun ló yá mi tí President Traoré kọ́ ló má jẹ́ ká ṣiṣẹ́ ṣe. Àánú àwọn Nigeria military, àánú wọn ń ṣe mí lọ́pọ̀lọpọ̀, because wọ́n kàn waste life àwọn people yìí. Wọ́n kàn waste life wọn ni, wọ́n kàn sọ wọ́n sínú ìgbèkùn ni. Àwọn Nigeria military yìí sìn, wọ́n ti wà nínú àhámọ́. President Burkina Faso, òun takú délẹ̀délẹ̀ pé òun ò ní fi wọ́n sílẹ̀, àfi kó lọ ṣẹ̀wọ̀n gbére, kí wọ́n kú sí ìlú àwọn, nítorí pé kí ni wọ́n bà sí ìlú àwọn láì gbàṣẹ. Nígbà táàrẹ President Bola Ahmed Tinubu máa sọ, wọ́n ní Portugal ló ń lọ, ó ṣe mistake ni. Traoré tẹkọ̀ létí, ó pe President Portugal. President Portugal ìyẹn bá jẹ́wọ́ pé lórí irọ́ ni o, òun ò tiẹ̀ gbá notice wípé Nigerian flight kankan ń bọ̀, àwọn òjò lájọsọ gan kankan. Kẹ wo ẹ̀sìn àgbáyé, ẹ wá wo bó ṣe tẹnu bọ̀rọ̀. Ẹ máa gbọ́ wíríwíri ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kì í ṣe látẹnu mi o, ó lẹ́tìkẹ́. Ṣé bí wọ́n ṣe máa máa yẹ̀yẹ́ wa rèé, ìlú giant of Africa? Ṣé bó ṣe máa máa yẹ̀yẹ́ Nàìjíríà nìyí? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí n tó gbé fídíò wá, kẹ́ tó gbọ́ wíríwíri ọ̀rọ̀, ẹ jẹ́ fún yín ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Bí ìjọba Portugal bó ṣe yarí nìyẹn pé irọ́ ọlọ́pàá o, kò sí kankan tó ń bọ̀ wá ṣe lọ́dọ̀ òun o, kí Traoré mú wọn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wọn Áfíríkà sí wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú Traoré o, wọ́n láwọn kógun bọ̀ Nàìjíríà o. Nígbà tó mọ wádìí lọ wádìí bọ̀, àṣírí bá tútú wípé nítorí Burkina Faso kò gba France láàyè láti wá máa wá dúkìá wọn mọ́. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè wa, Àti France president, pàdípàdì, ọ̀rẹ́ ìyọ̀rẹ́ akóbádì ìyára wọn làwọn méjèèjì. Àṣeṣe ló fẹ́ lọ gbèjà France. Wọ́n rò bí wọ́n ṣe kó ogun wọn Benin nígbà tó lógun fẹ́ gbàjọba, tí wọ́n mú wọn ṣíkí bí ìgbà téèyàn gbé ṣiṣi lójú òfurufú. Wọ́n rò bí bẹ́ẹ̀ lọ́ máa ṣe fún Burkina Faso. Wọ́n mọ̀ pé lákọni Traoré wà ní gbogbo ojú ayé ẹ̀, ẹni tọ́lọ́run ṣe títẹ̀, tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀. Ẹ yẹ yọ, ẹ bá mi ṣí ẹ, ẹ wá gbẹ́kúnrẹ́rẹ́ àlàyé. Ìbéèrè tèmi wá rè: ṣé bó ṣe máa lọ lélẹ̀ báyẹn yí èèyàn ẹ rí pẹ̀ sí burúkú lélẹ̀ làṣírí bá tú o wípé ṣé ní president wa wọ́n fẹ́ rí force ogun wọlé sí Burkina Faso nítorí nǹkan méjì. Àkọ́kọ́, nítorí president wọn tí wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀ láti 2022 bí 2023, 2023 tó ti gbàjọba lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ rí force wọlé síbẹ̀. Ẹ̀ẹ̀kejì, nítorí Traoré kò gbàṣẹ mọ́ lọ́wọ́ France, ó ti kí wọlé fún France, France ò lẹ́nu mọ́ ní Burkina Faso. Torí ohun méjì yẹn ni bàbá Tinubu ṣe fẹ́ rí force wọ bẹ́ẹ̀ lọ́ṣẹ̀ dàbí ọgbọ́n lọ́ṣẹ̀ dúró àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ kọ́ lọ wo bọ́ọ̀lù ṣe rí. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ń sìn àwọn ẹni ẹlẹ́ni, ọkọ lọ́kọ, bàbá ń bàbà, àwọn ti forí kó jápì báyìí, owó ti wọ ẹ̀wọ̀n o. Ó kẹni tó fẹ́ gbà wọ́n lọ́wọ́ Traoré. Ṣé tí wọ́n fẹ́ gbé tuntun eléyìí ló máa shock everybody. Putin àbí Putin, ó ti dá sí, Putin ti dá sí o. President Russia, ó lóun ti ṣètò ogun láti support Burkina Faso láti kógun ja Nàìjíríà. Ẹ̀rí pa ti rógbó báyìí tí Boko Haram la ṣe bá pò tá àti ìyè solution. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀ yìí èèyàn? Ìbẹ̀rẹ̀ làwọn kan sáré election 2027. Ṣèbí tìlú bá rọgbọ lẹ máa dìbò 2027? Ṣèbí tìlú bá rọgbọ lẹ máa lẹ fẹ́ ṣe election? Ogun tó wà níwájú Nàìjíríà báyìí sí mi ò lè ka. Ogun tó wà níwájú Nàìjíríà, ẹ̀yọ́ ọmọ Yorùbá tàtà, mi ò lè ka. Putin ti dìde, ó ló yá, let's go there, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, wípé kàkà kí Nigerian government kí wọ́n rí àwọn èèyàn wọn gbà lọ́wọ́ Traoré, àwọn máa jẹ ìlú yẹn roni. Traoré dìde sí, ó ní kò sí ìyá wèrè, let's go there, ẹ fẹ́ kú. Àwọn Nàìjíríà army, àwọn yẹn náà ti kó àwọn mọ́tò tó máa yẹ àdó olóró ńláńlá. Bí ò ní fẹ́ kí fídíò yìí gùn jù, máa gbé fídíò yẹn náà wá fún wa ká máa fojú ara wa rí. Àwọn náà ní tí Traoré bá lórí òun yí, àwọn gẹ́gẹ́ bí Nàìjíríà sójà o, àwọn máa lọ gba àwọn sójà àwọn tó wà lọ́dọ̀ Traoré, àwọn máa lọ gbà sílẹ̀. Ẹjọ́, tá a bá pọ̀rọ̀ yìí lórí tó bá lárónú kọ́, tá a bá ní kò sí kankan, kò sí kankan, tó bá dodidi kó, ẹjọ́, kí la fẹ́ ṣe náà? Ibo la fẹ́ gbà? Irú ijó wo la fẹ́ jó? Irú orin wo la fẹ́ kọ tí kìíní bá ṣe báyìí tó bá di òótọ́? Àwọn Nàìjíríà sójà ṣe mọ̀ pé wọ́n lágídí ṣá, bó ṣe takú sí wípé àwọn ọmọ ológun 11 yẹn, àwọn máa gbà wọ́n jáde lọ́dọ̀ Traoré. Ṣe mọ̀ pé wọ́n máa make move because wọ́n ti ṣe practice, wọ́n ti ṣe practice, wọ́n ti display the weapon. Putin náà dẹ̀ ti sọ wípé ó yá, tẹ́ bá lórí yíyí, ẹ mọ̀ wípé Burkina Faso lẹ́ni lẹ́yìn. Bàbá Tinubu, ìbéèrè tèmi lélẹ̀, ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí Nàìjíríà ṣe máa ṣẹ̀sìn tó máa ṣẹlẹ́yà lélẹ̀? Because ogun tó wà nílẹ̀ yìí, Nàìjíríà ò lè jà. Ṣé Nàìjíríà tí ò rí ogun Boko Haram jà ló fẹ́ jagun orílẹ̀-èdè sórílẹ̀-èdè? Ìbéèrè tí ó fàjà ọ, ẹ̀yẹ èèyàn, ẹ bá wa ṣí ètò, because àwọn kan ò mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Party ni wọ́n ṣe, àwọn kan wà sí end of the year party ni wọ́n practice ẹ̀ báyìí, ni wọ́n palẹ̀ mọ́ sílẹ̀ báyìí. Àwọn fẹ́ ṣe end of the year party. Ibi tẹ́ ti ṣe end of the year party, táàdó bá dún pàó, ibo lẹ fẹ́ gbà? Ọ̀rọ̀ tó wà ní Nàìjíríà sì kò gba k'anybody kó ṣe ayẹyẹ kankan lọ́wọ́ rẹ̀ báyìí. Tó bá sọ wípé ìlú wà nínú ìbànújẹ́ tí a ti mọ̀ bóyá ẹja ló máa bí, bóyá kọ̀, àti ìmọ̀ irú nǹkan tí rògbòdìyàn tó wà lọ́rùn Nàìjíríà yìí tó fẹ́ bí, bóyá ẹja ni, bóyá kọ̀, kò tí ì sẹ́ni tó mọ̀. Àwọn olórí wa kẹ̀dẹ̀ ní wọn ò bọ́ta.
Sí wa ní gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ jí, ẹ má sùn. Kí ni president wa sọ? President wa ní ẹ lọ fọkàn balẹ̀, kò sí kankan. Traoré ìṣeré ọwọ́ ni. President wa ní ká lọ fọkàn balẹ̀. Bàbá ní kò séwu lóko àfi gìrì àparò. Wọ́n ní, excuse me, wọ́n ní ṣe ni Traoré ṣe rí ọwọ́. Wọ́n ní kò sí kankan. Bẹ́ẹ̀ dẹ̀ ni president Russia sọ fún Traoré pé yá, mọ́ palẹ̀ mọ́, mọ́ palẹ̀ mọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun Nàìjíríà náà palẹ̀ mọ́. Ẹjọ́, torí Ọlọ́run, tí Nigerian government bá kógun lọ ká Burkina Faso mọ́, tí president Russia tó bá bẹ̀rẹ̀ sí ní release àwọn weapons burúkú fún Burkina Faso, ẹjọ́, kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Ìbéèrè ni o. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yin àwọn àdó olóró, mo rí àwọn irinṣẹ́ bọ́ǹbù kan táwọn Nàìjíríà Army tí wọ́n ń display, àwọn bọ́ǹbù tó máa ń yìn látòrí mọ́tò, tó máa yí ẹnu ẹ̀ sókè báyìí, tó máa lọ púkúkúkúkúkú píù. Àwọn Nàìjíríà Army tí ń display ní ẹ̀kọ́ lè mọ̀ pé wà lẹ̀. Mo wá wo mọ́tò yẹn, mo rí báyìí pé ẹlẹ́sìn mà lẹ́yìn yìí o. Ogun mélòó lẹ fẹ́ fi lè jà? Tí Russia government tó bá release àwọn weapons fún Burkina Faso, ẹ jọ, ṣé ẹ̀mí Nàìjíríà gbé? Ẹ̀yin tẹ́ bá mọ bàbá Tinubu, ẹ jẹ́ bá bàbá Tinubu sọ̀rọ̀ níbi tí bàbá Tinubu ti máa gbọ́. Ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ níbi tó máa ti gbọ́, because èmi ò mọ reason why tí bàbá Tinubu máa joyè gbàrọ̀ mí dẹ́lẹ́rù láti fẹ́ lọ ṣe ìrànlọ́wọ́ fún France àti gọ́ọ̀fẹ́ president tí wọ́n gba ìjọba lọ́wọ́ ẹ̀ láti ìgbà wo sí ìgbà wo. Ẹ wo ìṣe tí ọmọkùnrin yẹn gba ìjọba ní Burkina Faso. Kò sí ẹni náà nílùú Burkina Faso tó máa bẹ lọ́wọ́ kókú. Wọn ò ní ojú ọ̀nà, wọn ò ní iléeṣẹ́, wọn ò nílé, wọn ò láwọn school, wọn ò ní farm, wọn ò lẹ́nìtì. Ní àárín ọdún 2 tọmọbìnrin ọkùnrin yìí tó gba ìjọba, wọ́n ti ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀. Wọ́n ti níná, wọ́n níná, wọ́n lójú ọ̀nà tó yáyì, gbogbo nǹkan ti wà fún wọn lẹ́sẹsẹ. Ẹ wo, ẹ bá tẹ̀ tí ìjà ìwò jọjọ, ọkọ wa gbọ́ ẹ̀sìn president yìí lọ. I can't stop laughing. Ẹ kọ́kọ́ wá gbọ́ ẹ̀sìn olóròǹbó tí president yìí lọ ṣe ní Burkina Faso. Èèyàn President Bola Ahmed Tinubu, bàbá Jàgàbá àtẹ̀mí, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní parọ́ pé ibì kan ló ń lọ, àwọn àti ibì kan làwọn ti jọ lájọsọpọ̀ wípé plane wa máa land sọ́dọ̀ yìí o, tí wọ́n dẹ̀ ti agree, ṣùgbọ́n torí nǹkan kan àwọn yẹn wá ṣe mistake, ó wá land sí Burkina Faso. Ibi tẹ́ wá sọ wípé tíjọ lájọsọ wípé bẹ́ẹ̀ lọ ń bọ̀, àwọn èèyàn náà wá bọ́ síta, ó wá fọ́gbà yọgbà, ó wá fọ́gbà yọgan, ó wá di yam pepper scatter, ó wá di yam pepper scatter scatter báyìí. Náà táwọn yẹn ti wá sọ wípé irọ́ ni Tinubu pa o, àwọn àti òjò lájọṣepọ̀. Ẹjọ́, báwo ni bàbá Tinubu ṣe wá feel? Báwo ni bàbá Jàgàbá ṣe feel? Àwọn Áfíríkà tí wọ́n pawọ́ pọ̀ sí, ó dà pé Áfíríkà mẹ́fà ló jẹ́ pé ológun níjọba wọn. Àwọn yẹn ti collabo papọ̀ sí wípé àwọn máa deal pẹ̀lú Nàìjíríà. Ẹjẹ́ àjẹkọ́, ẹjẹ́ àjẹjẹ́ àkọ́kọ́ jọ gbọ́rọ̀ nà ọ̀rọ̀ yìí o. Ẹ wá ra jà, ẹ wá ra aṣọ ọdún, ẹ wá ra àwọn wig. Bá lọ máa kọ́ àwọn wig wá ń ṣe ọdún yóò yẹ ẹ.
No, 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 no. It is life in prison for the 11 Nigerian soldiers that were detained in Burkina Faso. Are they heading to prison for the rest of their lives in the Sahel regions? So Burkina Faso governments, they have asked the Portuguese government about that military aircraft because the Nigerian government, our 419 President Bola Ahmed Tinubu says that it is heading for Portugal. The Portuguese government came out and said, No, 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 it is not coming here," which means our Nigerian 419 President Bola Ahmed Tinubu was lying to all of us. Now, the government of Nigeria is now looking into some inquiries that why is the military plane heading to Burkina Faso for the first place? Are they the ones sponsoring terrorism in those regions?
Because where that military aircraft was heading, a lot of terrorism was in that area in Burkina Faso. Now, the government of Burkina Faso continues to say that they are going to detain those 11 Nigerian soldiers. They will not release them. They will have to go through a court process, which means if they were found guilty of sponsoring terrorism, they can be sent to prison for the rest of their lives. Now, there are a lot of Nigerians who are saying that they cannot do that. We are the giant of Africa. My question is, French citizens are in the jails in Mali today. What is France able to do that? My friend, when it comes to the government, it does not work like that. If Nigeria cannot bomb Boko Haram back at home, if Nigeria doesn't take the Nigerian citizens as priorities, but you want to go and bomb Benin, Bola Ahmed Tinubu, I mean, then if you are a Nigerian who support this madness, then you have a mental problem in your head. But let me know in the comments what do you guys think, because the priority for the Nigerian government and Bola Ahmed Tinubu is to rid out the terrorists that are in Nigeria. But he cannot do that. People are dying left and right. He want to go to the Sahel regions or in Benin to bomb those places by using Nigerian taxpayers' money. But anyway, let me know in the comments what do you guys think, please.
Ẹ
Life in prison for the 11 Nigerian soldiers that were detained in Burkina Faso.
Kò tán síbẹ̀ o.
Are they heading to prison for the rest of
Kò tán kò tán síbẹ̀ o. Ẹ jẹ́ tó bá yín gbé mi sí i kẹ wá gbọ́. Ó pọ̀ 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 pọ̀. President Bọ́lá Ahmed Tinubu, irọ́ la bí o, irọ́ la bí. Ah, ẹ̀sìn pọ̀, ẹ̀sìn ṣe kí ni mo pè é, ó pọ̀ ẹ́. Ó yá.
Of Nigeria, Africans are watching you play the traitor of Africa.
Ó yá.
We are all watching you send your jets to Burkina Faso, a country that has been stabilized by the King of Africa.
Oh, yeah.
We are watching you as you thwart the coup of liberation for the people of Benin. You, Tinubu, are working with the country that has basically meant that people, black Africans and black people of Haiti, will never ever find freedom.
That's it,
And you, Bola Tinubu, whatever your name is, you are working with a colonizer. We have seen that African lives do not matter. And France has basically been pivotal to the torture and mass unaliving of Africans. And yet you, instead of working with other Africans to find liberation, you have decided to be the self-appointed confidant of the persecutors of Africans. I am so sorry, but you know what? Africans are on the rise. It doesn't matter that the coup was thwarted in Benin, but Africa shall be free. Bola Tinubu of Nigeria, Africans are watching you play the traitor of Africa. We are all watching you send your jets to Burkina Faso, a country that has been stabilized by the King of Africa. We are watching you as you thwart the coup of liberation for the people of Benin. You, Tinubu, are working with the country that has basically meant that people, black Africans and black people of Haiti, will never ever find freedom. And you, Bola Tinubu, whatever your name is, you are working with a colonizer. We have seen that African lives do not matter. And France has basically been pivotal to the torture and mass unaliving of Africans. And yet you, instead of working with other Africans to find liberation, you have decided to be the self-appointed confidant of the persecutors of Africans. I am so sorry, but you know what? Africans are on the rise. It doesn't matter that the coup was thwarted in Benin, but Africa shall be free.
Ìyàwó ilé rẹ ni kó Kó tó ran ará àta kankan lọ́wọ́.
Ṣé gbọ́ báyìí? Ṣé gbọ́ báyìí?
Ìyàwó ilé rẹ.
Ẹ̀mí ní sùúrù tí ṣé gbọ́ báyìí? Ó ní, "We are watching you, President Bola Ahmed Tinubu, we are watching you." Gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n gbègbè ayé àlàáfíà, gbogbo àwọn Áfíríkà tí ò tó Nàìjíríà, ọkàn wọn balẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n ti rẹ́rù President Bola Ahmed Tinubu sínú pẹ̀lú nǹkan tí ojú àwa Nigerians ń rí, ìyà tó jẹ àwọn Nigerians, gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tó jẹ́ pé Boko Haram ni wọ́n gbowó fún, The whole giant of Africa, wọ́n accommodate Boko Haram, wọ́n gbowó fún Boko Haram, wọ́n fi ara ní Nigerian citizen. Wọ́n dẹ̀ fẹ́ káwọn èèyàn kan ṣe kí ni, kọ́ dákẹ́, kọ́ máa wò gbogbo ẹ̀ ní orílẹ̀-èdè ní káàkiri, tí wọ́n dẹ̀ ti rẹ́rù Tinubu sínú. Gbogbo wọn ti ṣetán láti sowọ́ papọ̀ láti jà. Ẹ̀gbọ́n, ẹgbẹ́ lọ kó wig wá. Wọ́n ti ṣetán láti jà, wọ́n ti rẹ́rù Nàìjíríà sínú. Gbogbo eré tí bàbá Tinubu sá, èdè France, ọ̀la France, gbogbo ẹ̀ pátápátá làwọn èèyàn ń wò, tí wọ́n dẹ̀ ti ṣe kíni, tí wọ́n ti ṣetán láti jà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mummy mi, ṣé àwọn wig yẹn, mo ní wọn lóríṣiríṣi. Mo ní àwọn wig sẹ́yìn àgbàlagbà lè lò. Ẹ dídà ti dára yín lábẹ́wò ṣùkú yìí, ṣùkú lélẹ̀ báyìí, ṣùkú dídì, not weaving o, dídì. Ẹ wò, dídì ní aládìmọ́lẹ̀ òun lélẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ bá like ẹ, ẹ pè mí. Ẹ wò, mo sì lè bá yín send ọjà kọ́dún tó dé. Yes, express la máa gbé, ànígbé ní regular. Òun ni gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ṣẹ́ tí rí bí ṣùkú yẹn ṣe rí, ẹ ní sanwó shipping. Òun ni gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ ní sanwó shipping. Mo ní wọn lóríṣiríṣi, àwọn wig wà lóríṣiríṣi. Tẹ́ bá pè mí, ẹ̀hẹ́, àjọṣe video call, màá fi wọ́n hàn yìí. Mo bá wà confused ní owó tó yẹ kí n display because I have a lot of wig. Wig pọ̀ gan, so bí owó tó yẹ kí n display, mo wà confused. But tẹ́ bá ti pè mí, ẹ̀ tẹ́ bá ti ní mo fẹ́ láwọn nǹkan báyìí, àwọn style báyìí ni mo fẹ́, ẹ̀ máa kó wọn jáde fún yín. Ẹ wọ́ back yìí sì, ẹ wò Ghana weaving lélẹ̀, all back, ó wà lóríṣiríṣi. Bí o mọ́ lódó tí bàbá Tinubu fẹ́ da ọ̀run láọ̀rọ̀ tó wà nílẹ̀, mi ò mọ́ lódó tó fẹ́ dà sí, mi ò mọ̀ o. Àdúrà ní ká máa gbà ọdún tó ń bọ̀, kọ́ lọ́ bá ṣe ní ọdún ogun fún wa ní Nàìjíríà, because àwọn èèyàn ò ní gbọ́, wọn ò ní gbà. Ṣáyé gbogbo àwọn Áfíríkà yẹn, wọ́n ti set map ojú wọn báyìí sára Nigerians, kọ́ ṣáà máa fi tiwọn, kọ́ máa fi kó bá wa, because ẹ wo, ẹ wo, ẹ wo ohun yìí. Ah, ẹ̀yin ìyá mi, black ẹ̀ wà o, black ẹ̀ wà. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe dúró re, ẹ wo bó ṣe set. Wọ́n máa wò bí ṣe lẹ ṣe irun yín, ó dẹ̀ di dáadáa. Ẹ wò ó, ṣe ti rí center part yẹn nìkan ló open, gbogbo ẹ̀ ó dí gidi ni. So èyí tẹ́ bá fẹ́, ẹ pè mí. Tẹ́ bá dẹ̀ tún fáwọn eléyìí, àwọn míì tún wà lóríṣiríṣi. Ẹ̀yẹ́ ṣáà ti gbá mi láago, àjọ ṣe kíni, àjọ ṣe fídíò, máa fi wọ́wọ́ yìí. Ẹ́ ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ajé o, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o, kọ́ má kó bá wa o. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ wá ra aṣọ, ẹ̀yin mummy mi, aṣọ wà lọ́lọ́kan òjọ̀kan. Mo ti kó àwọn new new ones, mo ti kó síta. Ṣáà àwọn aṣọ tẹ́ ẹ wò wọ̀nyí, tẹ́ bá gbọ́ pé ó ta lẹ́nu, ẹ wo designer ọwọ́ yìí lásán, ẹ wo design ọwọ́ yìí lásán, ọwọ́ rèé o. Ẹ wo àwọn design yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ skirt and blouse, skirt and blouse ti wà o. Owó nìyí, owó nìyí. Lágbára Ọlọ́run, máa display wọn fún wa lọ́la. Owó nìyí. Àwọn fine fine aṣọ, ẹ tún wo ilé náà, ẹ wo design yẹn, ẹ wo bó ṣe mú. Yes. Gbogbo àwọn tó bá mi ra àwọn aṣọ yìí lọ́mọ̀ pé yes, aṣọ ni. Tó bá dẹ̀ jẹ́ lace àtàkárá náà lẹ fẹ́, ó wà available. Tó bá jẹ́ pádì rẹ̀, ó wà available. Tó bá jẹ́ pé ìró àti bùbá, ó wà available. Tó bá jẹ́ ẹ kí ló ti pè, gbogbo tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ pátápátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ pè mí kẹ́ wá ra aṣọ. Aṣọ là ń tà o. Àwọn jewelries náà, mo dẹ̀ ti láwọn jewelries set tuntun tuntun tuntun, àwọn yẹn náà tuntun ti dé. So ẹ pè mí kẹ́ wá ra tí mò ń tà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra díjà, ó wà. Ẹ̀yin mummy mi, ẹ wo àwọn ẹja ńláńlá báyìí, àwọn ẹja ńláńlá tó dùn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra ẹja, tẹ́ pè mí, tẹ́ ní Lady K, ẹja ìdú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sì jẹ.
Gbogbo ẹ̀yin tí inú yín dùn sí àwọn ọjà tẹ́ ẹ̀ rà lọ́wọ́ mi, kò tẹ̀ sẹ́ni tó bá mi rajà tínú wọn ò dùn sí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sì jẹ́, ẹ̀ ní sì mú. Ẹ ṣé gan ni, mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin mummy mi ní UK, bí o tí ì gbà kọ́ yìí o, ẹ pè mí o, ẹ pè mí o. Ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ pè mí o, ẹ wá rajà ọdún. Ẹja Thailand fish wà, ẹja panla ọsàn ó pòrókò ó wà, ẹja àrọ̀ ó wà. Èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K. Àwọn ẹja mi wà òkè dáadáa, kì í ṣe ẹja tó máa bàjẹ́, kì í ṣe ẹja tó máa tàdí, kì í ṣe ẹja tó máa yọ kòkòrò. No, ẹja tó wà padì, ẹja fresh làwọn eléyìí. Bákan náà, àwọn edé ńláńlá bàkìtìbàkìtì báyìí, edé wa ti dé, edé ńláńlá ti dé. Yes, ó ti dé. Tó máa fi dìwòye ọ̀la báyìí, ó ti wọnú ṣọ́ọ̀bù because a ti sanwó clearing, a ti san everything, so kọ́ dẹ̀ wá deliver ló kù. So I'm happy pé ọjà tá a expect fọdún wọ́n ti dé, torí omi nìkan ni ò tí ì dé. Dẹ̀wọ́n pé yẹn náà máa dé láyọ̀. Àáfi yẹn ṣí welcome new year ẹ̀ sọ ọkàn balẹ̀, kò bìbí ayọ̀ ló máa dé. So ọgbà yìí, mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ohun mò ń tà o. Ṣé tẹ bá ṣe wọ́n á ra aṣọ tẹ̀rẹ̀ ẹja, ẹ má gbàgbé láti tọ́jú ara yín. Ẹ wò ó, kókò jẹ́ eléyìí nìkan lásán lẹ́kọ̀ọ́ rà tí gbogbo family ń lò ó sọ o. Gbogbo nìṣe ni ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi. Eléyìí ti tó gbogbo family láti wẹ̀, àti bàbá àti ìyá àtàwọn ọmọ. Ọṣẹ gbogbo nìṣe, cleanser, arọ́bì, àgbélépọ̀tà, ìtúwọ́, ẹ̀yọ́nú, aṣínà, àlákàlà kó dópin, àmúbọ́ kó dópin, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun lẹ́wọ̀n lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yìí o. Ṣẹ́rílẹ̀ ayé ogun ni o. Lórúkọ Jésù, ogun ò ní jà wá. Ṣẹ́yìn tí ara wò lọ́wọ́ mi, àwọn tó ń rà á ló mọ̀. Àwọn tó ń rà nǹkan tẹ̀ wò lọ́wọ́ mi, àwọn lọ́mọ̀ pé atátó iyọ̀ dùn. Ẹ tọ́jú ara yín, ẹ ra spiritual something, ẹ wẹ, ẹ wẹ gbogbo nǹkan burúkú, ẹ wẹ dànù ká tó wọnú ọdún tuntun, ká tó wọnú ọdún tuntun. Àwa Celestial, we are used to it. Ìwẹ̀ ọdún, a lè máa wẹ̀ because ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin tẹ́ wá kí n ṣe Celestial, ohun tẹ́ lè lòrè láti fi wẹ̀wẹ̀ ọdún, ìbàjẹ́ Kérúbù nìyí, ìbàjẹ́ CAC nìyí, Ọlọ́run kan náà là ń sìn. Ẹ Ọlọ́run ò sì ká jò. Ẹ tọ́jú ara yín. Jésù o, ẹ tọ́jú ara yín. Bẹ́ẹ̀ tẹ́ tọ́jú ara yín, ẹ tọ́jú àwọn ọmọ, nítorí ẹnìkan, torí ọjọ́ ọ̀la. Ẹ eré tó yẹ kéèyàn kọ́ ọ̀ra sá ṣúkẹ́, kó má wá di ohun tí èèyàn máa wá sá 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 tí ò ní lópin. Àti kékeré ló dá kéèyàn ti máa pẹ̀ka àrókò. Ó dá kéèyàn máa tọ́jú ara ẹ̀, kéèyàn máa ṣe àjò fún àwọn ọmọ, kí ipa ayé má ká wọn, kọ́ má kó sọ́wọ́ abínú ẹni, kọ́ má níṣòro lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, ẹ àbí o mọ̀bì kankan ló jẹ́ ìjòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Tẹ́ bá ti mọ Lady K, ẹ ti mọ̀bì kan. Ẹ pé Lady K, ẹ pé wo Lady K. Lady K kì í ṣe wòlíì báàlì tó pe náà o, tí náà jọ ẹ bọ̀. Lady K kì í ṣe wòlíì báàlì o. Ẹ pé Lady K. Ẹ mi ò mọ ẹni tí mo fẹ́ pè ní, mi ò mọ bí kọ́kọ́ ní. Àwọn people yẹn kàn máa fìyàn ṣe jẹun jẹun. Èmi ò fìyàn ṣe jẹun jẹun because mo sì ní ibi tó jìn tí mo ń lọ. Ẹ tí bá ti ní church ti tèmi báyìí, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá nation kó máa fi ìdùnnú àtayọ̀ kó máa fi wá sí church mi. Ohun tí bá sì ṣe nísìn, òun ló máa ṣe kí ni, òun ló máa ṣiṣẹ́ tó bá di ìgbà yẹn. So kò gara, mi ò níyàn lára pẹ̀lú àwọn spiritual products mi. Ọ̀fẹ́ la fi fún mi, but mi lè fi fún yàn lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n màá gbélẹ̀ lówó pọ́kú. Owó ni mo fi ra materials, owó mo fi ra àwọn ṣẹ́ kólúwẹ̀ tó gbàwẹ̀ ẹ̀rí tójú mi máa rí yówóyówó gbà mí. Ẹ mọ ohun tí mò ń fèsì bíríbírí. I no go chop for so many days. It's not easy because láìsí àwẹ̀ àti àdúrà, Iṣẹ́ ìyanu kò lè ṣẹlẹ̀ o lọ́dọ̀ tèmi o, mi lè sọ lọ́dọ̀ títí yìí o. Ẹ láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu ò lè ṣẹlẹ̀ o. So mi ìsìn ní wá bá yín gbóyà o, mo tún ti wà nù bíríbírí, ẹ mú wọn mílíkì wá náà o. So ohun tẹ bá rà iná làwọn máa ṣe gírí, làwọn máa yọ mọ́ra wọn ní pọ́kúpọ́kú. Mi ò fàyè níyàn lára because mo sì nídìí agbára kó agbára. So ẹ wá tọ́jú ara yín, ọdún lọ sópin. Ẹ atátó iyọ̀ ọdún gbogbo ní ṣe arọ́bí ìtúwọ́, back to sender. Òun lẹ́ ń wò yẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn tàánú náà ni, iṣẹ́ àánú lóríṣiríṣi ó wà available. Ẹ gbẹ́ ìyá mi, iṣẹ́ àánú lóríṣiríṣi ó wà available. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Gbogbo ṣe bá ti nílò, ìbàjẹ́ fún ìgbéyàwó tó fẹ́ túká, ìgbéyàwó yìí ò ní túká mọ́. Ìbàjọ́ kan lẹ́yìn wá tẹ́ ẹ̀rọ kan, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìbàjẹ́yà lẹ́ wá tẹ́ ẹ̀ráyà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tí diabetes bá ń worry, oògùn diabetes ajẹ́bí idán àti ti jẹ̀díjẹ̀dí tó confam, òun ni, òun ni, òun ni, òun ni. Àwọn tó rà ló lè sọ. Diabetes, jẹ̀díjẹ̀dí, confam one ni. Tẹ́ bá ń gbọ́ confam tó gbá ski tó mú yes, òun nìyí. Ẹ̀yin tí ẹ bá nídìí ògùn diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí ti jẹ̀díjẹ̀dí, ẹ pè mí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa ṣí ètò káwọn èèyàn lè mọ̀ wípé bàbá Jàgàbá wọ́n ti lọ fọwọ́ fa ohun tó lágbára. Ẹ bá ra ohun tá à ń tà, ẹ bá jẹ́ kí n cut ṣe rí, kí n máa lọ kí n máa bọ̀ yẹn. Ó rọ̀ mí lọ́rùn tó bá ti come to business free free free. So bye for now. Ẹ ṣé gan.